Ìjìyà tó tọ́ sí arúfin la máa fi jẹ ẹnikẹ́ni tó bá gégi nígbó láti fi ṣe èédú, ìjọba Kwara ló pariwo. Ìjọba ìpínlẹ̀ Kwara ti ṣèkìlọ̀ pé eégún gbogbo àwọn tó máa ń lọ gégi nígbó fi ṣe èédú ní ìpínlẹ̀ náà kò gbọ́dọ̀ ṣẹ́ mọ́ o láti wákàtí yìí lọ, àti pé gbogbo ẹni tọ́wọ́ bá tẹ̀ tó ń hu irú ìwà bẹ́ẹ̀ yóò fi imú kàtà òfin. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká nípínlẹ̀ Kwara, Malam Shehu Ndanusa Usman, fi síta tó tẹ Aláròyé lọ́wọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kejì yìí ló ti ṣe ìkìlọ̀ náà lórúkọ gómìnà. Ó ní àkóbá àti ìpalára ńlá ní àwọn igi tí wọ́n ń gé nínú igbó láì fi òmíràn rọ́pò ń fà fún àwọn àyíká àtàwọn ohun tí wọ́n ń gbìn sáwọn igbó àti ìlera àwọn èèyàn pẹ̀lú. Ó tẹ̀síwájú pé igi gígé máa ń ṣokùnfà àyípadà ojú ọjọ́, tíjọba kò bá sì tètè mójútó ó lè ṣàkóbá fún ìpèsè oúnjẹ, atẹ́gùn tó dára, omi tó dára àti àyíká tó dára fún àwọn aráàlú. Ó fi kún un pé ó ti di èèwọ̀ fún gbogbo àwọn tó ń fi tírélà gbé èédú láti ìpínlẹ̀ Kwara lọ sí ìpínlẹ̀ mìíràn báyìí. Ó ní ṣùgbọ́n ó lè máa fi àwọn ọkọ̀ kéékèèké kó láàrin ìpínlẹ̀ Kwara nìkan. Ó rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti fòpin sí ìwà gígé igi nígbó láti fi ṣe èédú, kí wọ́n sì jẹ́ kí gbogbo àyíká dùn ún rí kó dùn ún wò dáadáa. Ó ní àwọn ọkọ̀ tírélà 10 ní àwọn ti rí mú pẹ̀lú ẹrù èédú táwọn yóò sì fi wọ́n jófin. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.